Dédé àsìkò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sí etígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn. Kí ni yóò gbẹ̀yìn ìgbẹ́jọ́ Nnamdi Kanu o? Bí adájọ́ rẹ̀ ṣe ní òun kò lọ́wọ́ nínú ẹjọ́ rẹ̀ mọ́. Adájọ́ tó gba ẹjọ́ Nnamdi Kanu, Binta Nyako, ti yọ ọwọ́ rẹ̀ kúrò nínú ẹjọ́ náà lẹ́yìn tí olùjẹ́jọ́ sọ pé òun kò nígbàgbọ́ nínú rẹ̀ mọ́ fún ìdájọ́ òdodo. Lásìkò tí wọ́n pàdé ní ilé-ẹjọ́ lọ́jọ́ Ìṣẹ́gun ní Kanu sọ ọ̀rọ̀ náà. Kanu ní mi ò ní ìgbàgbọ́ nínú rẹ̀ mọ́, yọ ara rẹ kúrò nínú ìgbẹ́jọ́ yìí. Ọ̀rọ̀ yìí ló jẹyọ ní àsìkò tí agbẹjọ́rò Kanu, Aloy Ejimakor, ń rọ ilé-ẹjọ́ náà pé ẹjọ́ náà kò ní lè bẹ̀rẹ̀ nítorí pé àjọ DSS kò tíì tẹ̀lé àṣẹ pé kóun fún oníbàárà òun láàyè láti pinlẹ̀ ìgbẹ́jọ́ rẹ̀ dáadáa. Ẹjọ́ ìdìtẹ̀gbàjọba àti ìgbésùnmọ̀mí ni ìjọba àpapọ̀ fi kan Kanu látàrí ìjàǹgbara rẹ̀ fún òmìnira ilẹ̀ Ìgbò. Àmọ́ gbogbo ìgbà ló ń sọ pé òun kò jẹ̀bi ẹ̀sùn tí ìjọba kà sóun lẹ́sẹ̀. Lọ́jọ́ Ìṣẹ́gun ní àríyànjiyàn wáyé ẹjọ́ láàrin agbẹjọ́rò Kanu, Aloy Ejimakor, àti agbẹjọ́rò ìjọba àpapọ̀ Adégbóyèga Awomolo. Agbẹjọ́rò ìjọba sọ pé òun ti ṣetán láti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́, òun sì fẹ́ pe ẹlẹ́rìí òun, àmọ́ ìjọba gbọ́dọ̀ pèsè ààbò tó péye fún ẹlẹ́rìí òun. Agbẹjọ́rò Kanu fèsì padà pé ìgbẹ́jọ́ náà kò ní lè bẹ̀rẹ̀ mọ́ nítorí pé àjọ DSS kò fún òun láàyè láti múra sílẹ̀ fún oníbàárà òun dáadáa. Níbi tí àríyànjiyàn ti ń lọ lọ́wọ́ ní Kanu ti bẹ ilé-ẹjọ́ pé òun ní ọ̀rọ̀ láti sọ. Nígbà tí wọ́n fún un ní àǹfààní láti sọ̀rọ̀, Kanu ní olúwa mi, kì í ṣe ìgbà àkọ́kọ́ rẹ̀ rèé tí ó ti máa ń kọtí ikún sí àṣẹ ilé-ẹjọ́ tó ga jù lọ pé mi ò ní sá lọ tí wọ́n bá ti fún mi ní bẹ́ẹ̀lì. Mo sì ní ẹjọ́ kòtẹ́milọ́rùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ọ̀rọ̀ yìí kan náà. Lẹ́yìn ọ̀rọ̀ Kanu ni adájọ́ fèsì pé inú mi yóò dùn láti yọ ara mi kúrò nínú ẹjọ́ yìí. Ohun tí mo sì máa ṣe nìyẹn. Mo máa ti taari ìwé ẹjọ́ yìí síwájú adájọ́ àgbà ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ fún ìgbésẹ̀ tó kàn. Ní báyìí tí adájọ́ Nyako ti yọwọ́ lọ́wọ́ ọ̀rọ̀ Kanu, ohun tó kàn ní kí adájọ́ àgbà fa ẹjọ́ náà lé adájọ́ mìíràn lọ́wọ́ tí ẹjọ́ ọ̀hún yóò sì bẹ̀rẹ̀ lákọ̀tun. Nígbà tí adájọ́ Nyako yọwọ́ rẹ̀ kúrò nínú ẹjọ́ náà pé òun yóò fà á lé adájọ́ àgbà lọ́wọ́, ó ní adájọ́ àgbà kò sí nílé, yóò sì tó oṣù kejìlá ọdún yìí kó tóó wà ní ìtòsí. Ó ní ó ṣeé ṣe kó tó nǹkan bíi oṣù 6 sí àsìkò yìí kí ìgbẹ́jọ́ náà tó gbéra sọ padà. Agbẹjọ́rò kan tó bá oníròyìn sọ̀rọ̀ sọ pé ìgbẹ́jọ́ ọ̀hún yóò falẹ̀ gidi látàrí pé ẹjọ́ tó wà níwájú adájọ́ àgbà kì í ṣe kékeré o. Agbẹjọ́rò Kanu ti sọ ṣáájú pé ó ṣeé ṣe kí àwọn gba ọ̀nà míì láti gba ìtúsílẹ̀ Kanu o. Àmọ́ ó fi kún un pé àwọn àgbààgbà ilẹ̀ Ìgbò àti ìjọba àpapọ̀ ní ọ̀rọ̀ náà wá kan àwọn agbẹjọ́rò. Ó ní èyí wáyé látàrí pé abala òfin 94 ti ọdún 1999 fààyè gba olùjẹ́jọ́ láti wá ọ̀nà míì láti yanjú ẹjọ́ rẹ̀ nítùbíǹnùbí gẹ́gẹ́ bí ọmọlúàbí. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.